Èyí tí mo gbé ọkọrin òkúta bèbè wo lórí olè bàbá oko. Bóyá Ṣẹ̀fíù ni mò ń jẹ́ bàbá oko, orúkọ ìnagijẹ òun lẹ́kún fẹ́ràn àlàó olórin. Kábíyèsí, àgbà òní tán lórí ilẹ̀ èdè ooo. Àgbà òní tán ní ìlú ìṣe. Gbogbo lóye, gbogbo ọ̀dọ́ pátápátá. Ẹ̀wọ̀n tó bá ṣe pé mi náà ni mo lè ṣe jù báyìí lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ojú ríra wa. Ẹ jẹ́ kí kábíyèsí wájú bàbá wa. Ẹ̀yà tó lọ́nà o, tó jẹ́ wípé bàbá kan ń bọ̀ o, ẹ̀yà tó lọ́nà. Dágòrò wà lọ́nà, bàbá máa gbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Dágòrò wà lọ́nà, bàbá máa gbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ara ń darúgbó. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara ń darúgbó. Bàbá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ara ń darúgbó. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara ń darúgbó. Mo ní bàbá mi ń bọ̀ o, ẹ yàgò lọ́nà. Bàbá mi ń bọ̀ o.
Ẹ yàgò lọ́nà.
Ọba Gani ń bọ̀ o.
Ẹ yàgò lọ́nà.
Adébọ̀wálé ń bọ̀ o.
Ẹ yàgò lọ́nà.
Adébẹ̀sán ń bọ̀ o.
Ẹ yàgò lọ́nà.
Ọ̀pọ̀gbọ́lógún ń bọ̀ o.
Ẹ yàgò lọ́nà.
Ọ̀pọ̀gbọ́lógún ń bọ̀ o.
Ẹ yàgò lọ́nà.
Débi ìtàn ń bọ̀.
Ẹ yàgò lọ́nà.
Oníṣẹ́ ń bọ̀.
Ẹ yàgò lọ́nà.
Oníṣẹ́ ń bọ̀.
Ẹ yàgò lọ́nà.
Kábíyèsí ń bọ̀.
Ẹ yàgò lọ́nà.
Dákúrò wà lọ́nà. Bàbá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìjọba lè dé kúnlé lọ́mọ òkè bàbá. Ẹ kú àgbà bàbá wa. Àgbà onítàn lórí èdè. Bàbá at 90. Alukurani ló gbójúlé. Alukurani ló gbójúlé. Onímẹ̀lú gbogbo ìmẹ̀lú. Ẹ máa wo onímẹ̀lú gbogbo ìmẹ̀lú. Bàbá Sọ́líhù Ibrahim. Onímẹ̀lú kingdom mi. Wàsíù Sọ́díkì ń kọ́ bàbá ọba ìmẹ̀lú. Fẹ́ǹsì ń kọ́ gbogbo ìmẹ̀lú kingdom. Bàbá ọba ìmẹ̀lú o, bàbá ọba ìmẹ̀lú. Wàsíù Sọ́díkì. Olúwakẹ́mi ó ná mi lówó lọ́wọ́. Àti kábíyèsí onímẹ̀lú. Gbogbo yẹn ṣe mo dúpẹ́. Gbogbo wọn ń pọ́n kábíyèsí ọba Ifẹ̀. Gbogbo wọn ń pọ́n balẹ̀ ọba Ifẹ̀. Bàbá ọba onímẹ̀lú, onímẹ̀lú, onímẹ̀lú. Bàbá ọba onímẹ̀lú. Adélájà ń kọ́.
Solomon, Ọba Solomon, ọkùnrin méje. Ṣé Solomon náà ń náwó fẹ́lẹ́? Ó máa nánú owó Jésù. Sọ́ọ́líù Ibrahim mi ò ṣeun o. Ọ̀nàrẹ́bù máa wọlé lẹ̀ máa rọra. Adélànà ọ̀hún Adékúnlé ọba Solomon mi. Àṣorúkọ Àlàó Ṣẹ́fíù ló ń jẹ́ Adékúnlé ọmọ ìṣẹ̀. Solomon àgbáyé. Àjànàkú kọjá mo rí nǹkan fìdí ọba Solomon. Bá ń tọ́jú Sọ́líhù ọba Ibrahim. Ọba gorí oyè láìpẹ́ aṣojú bàbá ọba. Olúwakẹ́mi Wàsíù. Abudu Sọ́díkì mi kẹ́mi kẹ́mi Sọ́díkì. Ẹ̀wọ̀n kẹ́mi kẹ́mi lọ́nàwọ́. Bàbá ọba ìmẹ̀dún náwó. Àní ẹ bá ń kí bàbá ọba bẹ́ẹ̀ ni balógun ń náwó. Wọ́n náwó dáàbì. Adélájà Sálísù ń náwó. Lájà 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 ó. Ọ̀nàrẹ́bù lájà. Ẹ máa wọ ọ̀nàrẹ́bù lájà ó. Ọ̀nàrẹ́bù lájà. Èèyàn bàbá ọba Sọ̀díkù ṣì ń fẹ́sà rówó sáńkọ́. Adélànà wọn Adékúnlé. Ṣíbì máa bákàrè Adéwálé kọ́ gbogbo Central Mosque. Gbogbo wọn náà wà lára wo owó ọmọ Adékúnlé. Àró àrówó bùsákò àró àrówó bùsákò àró. Gbogbo wọn náwó ọba wa. Wọ́n náwó ọba Gàníyù o. Ọmọ Balógun wọn náwó. Balógun gbogbo ìfẹ́. Adétọ́lá Adétọ́lá Balógun. Akíkẹ́ sọ́rọ́dà rẹ̀ tọ̀wá Adébọ́lá. Akíkẹ́ sọ́rọ́dà rẹ̀ tọ̀wá Adébọ́lá. Àwọn ló pè mí lórí aago Adébọ́lá mo dúpẹ́ mo mọ̀ lóore o Àlàó Adéyínká. Balógun ìfẹ́ ìwò ná mi lówó lọ́wọ́. Ìṣẹ̀ tí mo kọ́kọ́ gbọ́ ní Èkìtì ló wà. Bàbá Rábíà, ìfẹ̀rìbá mo dúpẹ́ lẹ́yìn o, ọba Adékúnlé, wà láyé mi ò débi rí, mi ò bá bí kọjá rí, tó jẹ́ pé ìlú tán ò mọ ọba, ẹmọ bá dé rẹ̀. Ìlú tán ò mọ ọjọ́ òye ẹmọ òye rẹ̀. Èmi ò wá sẹ̀rí o, Balógun mi ò débi rí o, Ọ̀dọ̀fin mi ò débi rí o, Sọ̀díkì mi ò débi rí o, Sọlọ́mọ́nù mi ò débi rí o, mi ò débi rí o, Ọba Sọ́líù mi ò débi rí o, Àlápá yẹsayẹsa níbo lẹ̀ ń lọ. Ọmọ Balógun ló náwó. Ṣùgbọ́n máa wọlé máa bá. Gbogbo wọn pọ́n bàbá mi lé oṣù. Adékúnlé ọ̀nà òrùkù ó ń jó lọ́wọ́. Ọ̀nàrẹ́bù Adékúnlé. Adékúnlé ọ̀nà òrùkù oṣù. Kábíyèsí ọba Ibro onímẹ̀dùn gbogbo ìgbòho. Ọ̀nàrẹ́bù máa rọra o. My honorable, honorable, honorable. Ẹ̀wù jagunmólú ná mi lówó lọ́wọ́. Ṣé ibùdó owó mi jagunjagun? Jagunmólú gbogbo ṣàṣà connection. Àjọ ń jayé lákó wọn jọ ní èmi pẹ̀lú Jagunmólú.
Ọ̀nàrẹ́bù máa wọlé máa lọ́ra. Adélájà Adélájà wọ ọmọ rẹ̀. Adélájà Sálísù wò. Adélájà Sálísù. Làjà ṣé ìbọ̀mọ̀ ìyá ni wá o. Ṣé ìbọ̀mọ̀ ìyá ni wá o. Adélájà ṣe bọ́mọ ìyá ni wá o. Ṣé ìbọ̀mọ̀ ìyá ni wá o. Èmi ò ní kú ṣe bí wọ́n ò ní ràn. Ṣé ìbọ̀mọ̀ ìyá ni wá o. Bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ ra lẹ̀, ẹ jẹ́ ká lọ rí i. Bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ ra lẹ̀, bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ ra lẹ̀. Yálò ọ̀gá ọ̀gá òkú. Ẹ wo sọ̀rọ̀ kí ló ń ná mi lówó lọ́wọ́. Ó náwó nítorí ọba dúdú kan níyù ọba ìfẹ́. Ọba wa dúdú kan níyù ọba ìfẹ́. Apádà sábúrú òní ìkan gbogbo wa. Balẹ̀ wo dé máa wọlé máa rọra. Ọba sọ́yìn wo náwó lọ́wọ́. Ìfẹ́ gbogbo ìfẹ́ o. Ọba ẹlẹ́dọ̀ mi pẹ̀lú ó náwó ṣẹ̀fíù mi ọba ìpẹ̀bú. Sọ́líhù mi náwó Adélájà tó náwó. Ọ̀nàrẹ́bù Adélájà ó ná mi lówó. Ọ̀nàrẹ́bù Adélájà èèyàn mi ní ẹkú ìnáwó bàbá oko. Èèyàn àpèsè ọ̀la. Olóyè lápẹ̀kùn ó ná mi lówó lọ́wọ́. Ẹ wo bàbá olóyè lápẹ̀kùn. Olóyè lápẹ̀kùn máa wo bí mo ṣe gbàdé làjà. Àpèsè ọ̀là máa wo bí mo ṣe gbàdé làjà. Kábíyèsí o, ọba ìṣẹ́ o. Bùsáyọ̀mí àdùgbẹ́ ó lápẹ̀kùn ló náwó. Bàbá Yorùbá mi yẹn wo lápẹ̀kùn ló náwó. Bàbá Yorùbá mi yẹn wo lápẹ̀kùn ló ń jó. Gbogbo wọn jójó dókítà Àlàó olórí ìkúnlẹ̀ Adéṣẹ́gun ló bàbá oko. Ṣé Làṣìṣì máa rọra? Balẹ̀ owó dé ìfẹ́. Ó yá wájú Làṣìṣì mi ló jó. Àwọn ọba wọn náwó olórin balẹ̀ lówó dé. Akọ̀lù Làṣìṣì Ọlámilékan. Ọlámilékan balẹ̀ oṣù máa dádé. Dádé wọ́n lù Ọlámilékan. Ọ̀tún balẹ̀. Balẹ̀ owó dé. Ọkọ̀ ìlú. Adélájà ọ̀tún balẹ̀ lóde. Làṣìṣì balẹ̀ àgbàdé wọlé. Làṣìṣì balẹ̀ wàgbé wọlé. Balẹ̀ àgbàdé wọlé. Ẹran wúrà kí ó gbogbo ọ̀làwọ̀. Baálẹ̀ wọn kọ́ lu